Jẹ́jẹ́ láyé, oríṣiríṣi ọ̀rẹ́ ní bẹ láyé. Ayé tí wàá dojúrú kò yẹ nìkan. Ọ̀rẹ́ torí àtìlà ló bá fọ̀rẹ́ pilẹ̀ ọ̀rọ̀. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ jọ ń sùn, wọ́n jọ ń jí, ṣùgbọ́n wọ́n tún gbẹ̀yìn dalẹ̀ ara wọn. Ṣọ́ra fọ́rẹ́ nítorí afẹ́ ajẹmáfẹ́ ayó lọ́mọ ẹ̀dẹ́ èèyàn. Ọ̀pọ̀ ọ̀rẹ́ ni òfẹ́ ajẹun nínú àwo táǹganran. Ṣọ́ra fọ́rẹ́ kó má bàa kábàámọ̀ nígbẹ̀yìn, nítorí ọmọ aráyé lé inú ẹ̀dá jìn. Ẹ má ṣì mí gbọ́ o, kì í ṣe pé kò sọ̀rẹ́ òtítọ́ ni mo ń wí, ṣùgbọ́n ọ̀rẹ́ tó ṣe é gbára lé ni ò tó nǹkan. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ òdodo wọ́pọ̀. Òròmọdìẹ bá ṣàá ṣeré, inú rẹ̀ ń dùn. Ó ṣe bí ẹyẹ oko tí bá ní wo mọ́ ni, láì mọ̀ pé ikú tí ó pa òun lòun bá rìn. Èèyàn èèyàn aṣòro gbámú bí abẹfẹ́lẹ́, èèyàn ò ṣe é gbára lé. Ọlọ́run ní kámúlálá fẹ̀yìntì. Tọ́pọ̀ nínú ọ̀rẹ́ bá ṣe ọ́ lóore, ó ṣèèṣì ni, torí ibi lọ́mọ aráyé ń ṣe lọ́jọ́ gbogbo. Ẹja rántí pé ohun ẹ̀dá ó dà lókè èèpẹ̀, látọ̀run ló ti gbáyàn mẹ́wàá yé. Ìwọ ọ̀rẹ́ tó ń lépa ìṣubú ọ̀rẹ́, o ò sì ronú jinlẹ̀ kó o tó dalẹ̀. Lágbájá ọ̀rẹ́ pè ọ́ léèyàn gidi ló bá finú tán ọ. Kò sóhun tí ń bẹ nínú ẹdìyẹ táwòdì òkè ò mọ̀ nípa ọ̀rẹ́ ẹ, láì mọ̀ pé ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ abatẹnijẹ́ ẹ̀dá lòun bá rìn. Ọ̀rẹ́ tí ń fi tọ́ dúdú sínú tu funfun síta, máa ṣe lọ ẹ̀san bọ̀ wá ké. Torí káfíìrú gbàbùkún iye òpè áníláárí, káwò sùnsùn kádàlẹ̀ ọ̀rẹ́ ìmùlẹ̀ èyí ò ní kádé èèyàn pàtàkì. Jẹ́jẹ́ láyé, mo ti dáyé ti tọ́jọ́ mẹ́ta, ṣùgbọ́n mo rí i wípé ó kéré nínú èèyàn tá a lè finú hàn. Ọbaṣọlá, mo yàn ọ̀rẹ́ ìmùlẹ̀, ọ̀rẹ́ dà mí. Ẹ gbọ́, ta la lè pè lọ́rẹ̀ẹ́ òtítọ́ náà? Ọ̀rẹ́ tí ń dalẹ̀ ọ̀rẹ́, ọjọ́ alẹ́ níbí ń wọlé bá rú wọn. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ìran ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ. Bó pẹ́ bóyá Ọlọ́run máa gbẹ̀san lára ọ̀dàlẹ̀ nígbẹ̀yìn. Kí Ọlọ́run máa ṣọ́ wa lọ́wọ́ ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́. Àfojúfẹ́ ni má fọkànfẹ́ ni. Ìmọ̀ràn lórí ewì mi kì í ṣe èébú rárá, bẹ́ẹ̀ ni kì í ṣe ìjà. Mo sọ yìí mo dúró ná, bá a ti wáyé páàrí ńlá ń rí. Rasheed Ọbaṣọlá jẹ́jẹ́ láyé ńlẹ̀ mi ń jẹ́. Làwa ni bàbá tó bí mi lọ́mọ.